Ẹ bá mi sọ̀rọ̀.
Nígbà kan, ọ̀dọ̀ mi ni Ọmọlọ́lá ń gbé lẹ́kọ̀ọ́, òun àtọmọ ẹ̀. Landlord rẹ̀ lé síta àtọmọ lọ́wọ́. Mo ọkọ̀ tí ẹjọ́ ọjọ́ kan mo kọ̀ pé ní pé Ọmọlọ́lá, ah, ta ló bímọ owó ẹ̀yẹ fún, torí mi ò rí pẹ̀lú ọkùnrin kankan. Òun ló wá jẹ́ kí n mọ̀ wípé níbi tóun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ọmọ ọ̀gá òun fi ipá bá òun lò pọ̀ tó dẹ̀ doyún, wọ́n bá lé òun síta. Ah, ọ̀rọ̀ yìí dẹ̀ dùn mí gẹ́gẹ́ bí abiyamọ pé ah ah, ṣé nítorí pé òun ní ìyá àbí torí pé òun lówó lọ́wọ́? Mo wá ní wọ́n kó bá wọn jà, kó bá wọn fà á, pé gbogbo tó bá dẹ̀ gbà lájọ máa fún un. Ipò tó bá tiẹ̀ káràngídá, mo ní bàbá àṣàlẹ̀ kan tó máa tì wá lẹ́yìn. Mo dẹ̀ ni mo wà lẹ́yìn ẹ̀ bíi ké, kò sí pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Tí mo sọ nìyẹn.
So, ta ni bàbá ìsàlẹ̀ yìí o?
Chief Àtọ̀dá ni.
Chief Àtàndá. Ǹjẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí lọ Chief Àtàndá at any point in time?
Ah, rárá o, rárá sá.
Madam, ẹ jọ̀ọ́, ṣé mo arákùnrin?
Èmi ò mọ̀ rí o, mi ò rí rí.
Ẹ rí ta ni rí? Mama, ẹ̀yin. Ẹ wo, officer, she knows me very well. Àwo ni wá.
Mo rò pé nǹkan ṣe àmúgbó yìí. Níbo ni mo ti mọ̀ dáná rí? Níbo ni mo ti mọ̀ ẹ́ rí? Gáràjì bo ni mo ti bá ẹ pàdé àbí kí ló mú ẹ? Ọ mẹ́ni tó jókòó yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé arákùnrin kan tó máa béèrè lọ́wọ́ ẹni kó dá mi lọ? Ṣé mo arákùnrin náà?
Mọ̀ dáadáa. I work with this woman and I've been working with her for a very long time now.
Jọ, iṣẹ́ ò ní ṣe fún ọ?
Waste collection.
Waste collection. Kí ni ẹ ní?
Ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ kó máa yé yín. I kill for this woman. Anybody tó bá ti disturb woman yẹn, máa lọ bá bàbá. And the interesting thing is that, Jerry, we don't use guns. Ọpọlọ agbárí la máa ń lò. Kò dẹ̀ sẹ́dá Ọlọ́run kan tó lè mú wa àfi tọ́lọ́run bá fún wa.
Skipo.
Mama.
Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí? O mọ ọkọ mi náà.
My governor.
Governor ẹ̀ wo ni? Ṣé o ti di governor ni? Ṣé bí governor to be ni? Well, there's a woman tó wà láàrin mi àti ẹ̀, to stand as barrier between me and him.
Obìnrin kẹ̀, bó ló ti.